A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Àpẹẹrẹ fi ojú hàn wípé àwọn ẹgbẹ́ òṣèlú tó ń darí níbi ìdìbò gómìnà ìpínlẹ̀ Edo ti ṣetán àti ná owó ra ìbò láti lè gbégbá orókè níbi ìdìbò ọjọ́ Àbámẹ́ta tó ń bọ̀ lọ́nà. Ìròyìn jábọ̀ wípé àwọn wọ̀nyí ti ń ṣàyàgbàǹgbà síra wọn pẹ̀lú ìgbésẹ̀ láti fa ojú àwọn olùdìbò mọ́ra. Ìròyìn tó ṣeé fọkàn tán jẹ́ kó di mímọ̀ wípé ìdìbò ìpínlẹ̀ Edo yìí yóò fi ìtàn balẹ̀ lórí ríra ìbò lórílẹ̀-èdè. Ìbò kan ni a gbọ́ wípé ó wà láàárín 15,000 sí 20 náírà (15,000 to 20,000 naira), ìgbésẹ̀ tí ó fún àwọn aṣojú (agents) àwọn ẹgbẹ́ òṣèlú wọ̀nyí ní agbára láti dojú káàdì ìbò rú. Bí wọ́n ṣe fẹ́ ṣe èyí kò yé ẹnìkan, ìdí nìyí tí wọ́n fi dá àjọ tó ń gbógun ti ìwà ìbàjẹ́ àti ìṣowó-ìlú kúmọkùmọ EFCC àti ICPC sí ìpínlẹ̀ Edo fún ètò ìdìbò. Ẹlòmíràn náà fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn ẹgbẹ́ òṣèlú yìí ṣetán àti ná iyekíye bẹ́ẹ̀ lará ìlú náà ò kọ̀ àti ta ìbò wọn, gbogbo wọn ni wọ́n jọ jẹ́ "partner in crime" láì mọ̀ wípé gbígba owó tàbí ẹ̀bùn lọ́wọ́ olóṣèlú máa ń sọni di ẹrú, wọn kò ní ní ẹnu àti sọ̀rọ̀ lórí iṣẹ́ ìdàgbàsókè ìlú nítorí wọ́n ti jẹun ọmọ nínú oyún. Àyàfi bí àjọ elétò ìdìbò INEC bá lè fi ọwọ́ sowọ́pọ̀ pẹ̀lú àwọn agbófinró láti rí i dájú wípé wọ́n jẹ́ kí òye rẹ̀ yé ará ìlú ìbàjẹ́ tí ó wà nínú ká máa ta ìbò. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ìdàrúdàpọ̀ bẹ́ sílẹ̀ lónìí ní agbègbè àwọn akẹ́kọ̀ọ́ ní ìlú Ekosodin, ìpínlẹ̀ Edo, bí ilé alájà mẹ́ta kan tí ó wà ní òpópónà Ekattor, ìlú Benin ṣe dà wó láàárín àrọ̀rọ̀dá òjò àfẹ̀mọ́júmọ́ òní tí ó wáyé ní ìpínlẹ̀. Ekosodin ní ẹnu ibodè sí Ifásitì Benin tí ọ̀pọ̀lọpọ̀ akẹ́kọ̀ọ́ ń gbé, pàápàá jùlọ àwọn tí kò bá rí àyè sí inú ọgbà ilé-ìwé (hostel). Ìròyìn jábọ̀ wípé wọ́n ti dóòlà díẹ̀ lára àwọn tí ó há sínú ilé àwókù bí ìgbìyànjú ṣe ń lọ láti dóòlà àwọn yòókù. Ọ̀kan lára àwọn akẹ́kọ̀ọ́ fìdí ẹ̀ múlẹ̀ wípé ikọ̀ ìdóòlà ẹ̀mí fún ifásitì ti ráàyè kó àwọn tí ó há sínú àwókù ilé bí ọ̀pọ̀ ṣe fi ara pa tí wọ́n sì ń kó wọn lọ ilé-ìwòsàn ní kíákíá. Wọ́n ní Dean of Students Affairs náà wà níbi ìṣẹ̀lẹ̀ láti ṣe àmójútó ikọ̀ ìdóòlà ẹ̀mí. Títí di àsìkò ìkóròyìn yìí jọ, ifásitì kò tíì gbé àtẹ̀jíṣẹ́ jáde lórí ìṣẹ̀lẹ̀ yìí, ṣùgbọ́n iléeṣẹ́ panápaná ní àwọn ti fi ọkọ̀ mẹ́ta ránṣẹ́ sí ibi ìṣẹ̀lẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olùdíje du ipò ààrẹ àná láti ẹgbẹ́ òṣèlú Labour Peter Obi ti sẹ́ wípé òun kò gbà láti ṣe igbákejì ẹnikẹ́ni níbi ìdìbò ààrẹ ọdún 2027. Bákan náà ni ó sọ wípé òun wà pẹ̀lú ẹgbẹ́ òṣèlú Labour tọkàntọkàn, kí ẹní bá ń wá àjọṣepọ̀ ṣàlàyé èròńgbà rẹ̀. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ X ní Obi kọ sí lónìí wípé gẹ́gẹ́ bí ìfèsì sí àhesọ tí ó tẹ̀lé ìfọ̀rọ̀wánilẹ́nuwò tí wọ́n ṣe fún un lórí ẹ̀rọ amóhùnmáwòrán News Central, Obi ṣàlàyé wípé òun lo àǹfààní ìfọ̀rọ̀wánilẹ́nuwò yìí láti fi ṣàlàyé lẹ́kùn-únrẹ́rẹ́ ipò rẹ̀ kí àwọn atúrọ́tà tó sọ ọ́ di nǹkan mìíràn mọ́ ọn lọ́wọ́. Obi ní òun kò fẹ́ jẹ́ ọ̀kan lára àwọn tí ìdìbò ọdún 2027 jẹ lógún ju ìgbáyé-gbádùn ará ìlú lọ. Ó ní nígbà tí wọ́n bi í lórí àjọṣepọ̀ ìdíje, òun fi ara balẹ̀ ṣàlàyé wípé òun lè bá ẹlòmíràn ṣiṣẹ́ papọ̀ níwọ̀nba ìgbà tí wọ́n bá ti ní èrò rere, tí èrò wọn kò dá lórí ti ara wọn nìkan ṣùgbọ́n tí àwọn náà pín nínú àlá rere tí ó ní sí orílẹ̀-èdè. Ó ní òun kò fi ìwà ìwara du ipò ààrẹ ṣùgbọ́n òun pinnu láti ríi wípé orílẹ̀-èdè dé ilẹ̀ ìlérí. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí.
Gómìnà ìpínlẹ̀ Zamfara Dauda Lawal ti bẹ̀rẹ̀ pínpín oògùn òyìnbó Personal Protective Equipment (PPE) àti ohun èlò lásìkò pàjáwìrì sí ilé-ìwòsàn káàkiri ìpínlẹ̀. Ìṣíde ayẹyẹ tí ó wáyé ní Infectious Disease Hospital (IDH) ní Damba. Nínú àtẹ̀jáde láti ọwọ́ agbẹnusọ gómìnà Sulaiman Bala Idris ni wọ́n ti sọ wípé ìgbésẹ̀ yìí wà lára èròńgbà ìjọba láti mú àlàáfíà bá ará ìlú. Àtẹ̀jáde náà fi kún un wípé ó lé ní bílíọ̀nù 1 náírà oògùn àti ohun èlò tí wọ́n pín sí ẹ̀ka ètò ìlera. Nígbà tí ó ń sọ̀rọ̀, Gómìnà Lawal ṣàlàyé wípé ìpinnu òun láti pín oògùn àti ohun èlò lásìkò pàjáwìrì yìí jẹ́ ìgbésẹ̀ láti ríi wípé oògùn wà nípamọ́ lóòrèkóòrè tí wọ́n bá nílòo rẹ̀ láti gbógun ti ìṣòro àìlera, pàápàá jùlọ lásìkò àjàkálẹ̀ àrùn, bí ó tilẹ̀ jẹ́ wípé èyí jìnnà sí wọn láti ìgbà díẹ̀. Ó wáá rọ ará ìpínlẹ̀ Zamfara kí wọ́n lo àǹfààní kí wọ́n sì ní àfojúsùn sí ìlera tí ó péye. Gómìnà gbóríyìn fún àwọn alábàáṣiṣẹ́pọ̀ wọn lókè òkun fún àtìlẹ́yìn wọn láti ṣe ìgbélárugẹ ìlera tó péye. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn ThisDay tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Borno Akàwé-gboyè Babagana Umara Zulum ti sọ wípé ọkàn òun ò balẹ̀ nítorí ó ṣeé ṣe kí àwọn adàlúrú Boko Haram tí wọ́n wà lọ́gbà ẹ̀wọ̀n ti lè ríbi mórí bọ́ kúrò ní ọgbà ìwàtúnṣe lẹ́yìn ìjàm̀bá ẹ̀kún omi tí ó wáyé ní ìlú Maiduguri, olú ìlú fún ìpínlẹ̀ Borno. Ìròyìn jábọ̀ wípé ẹ̀kún omi dẹ́mìí èèyàn légbodò bí ó ti pa ohun ìní tí ó wọ ẹgbẹ̀lẹ́gbẹ̀ mílíọ̀nù run. Ìjàm̀bá omi yìí kan náà ni a gbọ́ wípé ó wó apá kan ọgbà ìwàtúnṣe níbi tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹlẹ́wọ̀n ti mórí bọ́ kí wọ́n tó kó àwọn yòókù lọ Maximum Prison tuntun ní ìlú Maiduguri. Níbi ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn BBC ní Gómìnà Zulum ti ní ọkàn òun ò balẹ̀ rárá. Ó ní bí ó tilẹ̀ jẹ́ wípé ìjọba ìpínlẹ̀ Borno ti ṣe ìdásílẹ̀ Borno Model of Rehabilitation tí ó ti fún ọ̀pọ̀lọpọ̀ ọmọ ẹgbẹ́ Boko Haram tí ó lé ní 200,000 ní àǹfààní àti ronúpìwàdà pẹ̀lú ẹbíi wọn láti bíi ọdún 2 sẹ́yìn. Èyí wà lára ìgbésẹ̀ tí ó ti mú àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ bá ìpínlẹ̀ Borno bí ó ti kérora lórí ìjàm̀bá tí ó dé bá ìpínlẹ̀ láàárín ìṣòro ààbò tí àwọn ṣì ń bá pò lọ́wọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Trust tó jáde lónìí. Gómìnà ìpínlẹ̀ Edo Godwin Obaseki ti ṣe ìkìlọ̀ wípé ètò ìdìbò gómìnà tí ó ń bọ̀ ní ọjọ́ Àbámẹ́ta ní ìpínlẹ̀ jẹ́ "do-or-die affair". Obaseki ṣe ìkìlọ̀ wípé ikú ni fún ẹnikẹ́ni tí wọ́n bá ká mọ́ tó ń ṣe màgòmágó láti ẹgbẹ́ òṣèlú alátakò. Gómìnà sọ ọ̀rọ̀ wọ̀nyí níbi ìwọ́de ẹgbẹ́ People's Democratic Party (PDP) tí ó wáyé ní agbègbèe Ekenwan. Ó ní ẹni tí òun bá gba ipò lọ́wọ́ọ rẹ̀ kò ní ìtẹríba fún ará ìlú, fún àwọn obìnrin. Bákan náà ni ó ṣe ìgbélárugẹ òwò nọ̀bì àti ìfọmọṣòwò ẹrú. Ó ní nígbà tí òun gbàjọba, aṣọ dúdú ni àwọn òṣìṣẹ́-fẹ̀yìntì ń wọ̀, ṣùgbọ́n lónìí wọ́n ti ń wọ aṣọ funfun lọ́jọ́ àyájọ́ ayẹyẹ àwọn òṣìṣẹ́. Ó ní àwọn ọ̀dọ́ tí kò níṣẹ́ ti ríṣẹ́ ṣe. Lẹ́yìn ọdún 8, ìpínlẹ̀ Edo ti di ọ̀kan lára ìpínlẹ̀ tí ààbòo rẹ̀ péye jù lọ. Gómìnà gba ará ìlú ní ìyànjú kí wọ́n dìbò fún ẹgbẹ́ òṣèlú PDP láti di gómìnà mìíràn. Bí ẹnikẹ́ni bá ta fẹ́lẹfẹ̀lẹ, ikú ni. Asue Ighodalo láti ẹgbẹ́ òṣèlú PDP, Monday Okpebholo láti APC àti Olúmídé Akpata láti Labour Party. Àwọn wọ̀nyí ni olùdíje du ipò gómìnà ní ìpínlẹ̀ Edo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ikọ̀ ológun Operation Whirl Punch ti dóòlà àwọn 13 lákàtà àwọn ajínigbé ní ìjọba ìbílẹ̀ Kachia, ìpínlẹ̀ Kaduna. Ìjọba ìpínlẹ̀ Kaduna ni ó ṣe àfihàn yìí bí wọ́n ti ṣàlàyé wípé pẹ̀lú ìtanilólobó ni wọ́n fi fèsì sí bí àwọn adàlúrú ṣe ń gbìyànjú àti kó àwọn wọ̀nyí kúrò ní abúlé Chugulu, ìjọba ìbílẹ̀ Kachia. Pẹ̀lú ìfijúrinjú ìbọn ni àwọn ológun fi rí àwọn tí wọ́n jí gbé gbà bí àwọn adàlúrú ṣe já wọn jù sílẹ̀ Sá wọ inú igbó lọ. Lára àwọn tí wọ́n jí gbé yìí la ti rí ọkùnrin mẹ́fà, obìnrin méje. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Leadership tó jáde lónìí. Alámòójútó iṣẹ́ fún ìlúmọ̀ọ́ká olórin Afrobeat Davido, Asa Asika ti fi ìgbéyàwó lọ àfẹ́sọ́nà rẹ̀ Leona Adesanya. Lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ ní Asika ti ṣe àfihàn yìí láìpẹ́ bí ó ti kọ ọ́ wípé àwọn ti wà papọ̀ nínú ìfẹ́, Mr and Mrs Asika. Èyí ń wáyé lẹ́yìn oṣù díẹ̀ tí ọ̀gá rẹ̀ Davido ṣe ìgbéyàwó pẹ̀lú Chioma. Nínú oṣù kẹfà ní Davido so èdìdì ìgbéyàwó pẹ̀lú Chioma Rowland pẹ̀lú ayẹyẹ ńlá tí ó wáyé ní ilé ìtura Èkó Hotel and Suites. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ọjọ́ Ajé Monde fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.